Ṣe korò fọmọ ẹlòmíì, mo dúpẹ́ tèmi o, ọba alátẹ àánú. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa dúpẹ́ títí wa, torí pé bó ṣe ń dùn fáwọn kan, òun náà ló ń korò fọ́mọ ẹlòmíì. Iwájú tó kọ sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ṣùgbọ́n níbi gbogbo tá a bá wà, ká máa dúpẹ́ fọlọ́run, ká máa dúpẹ́ títí wa. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n pé a kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Òun náà ni orúkọ mi. Láti ìkànnì Kílárígbọ́ TV ni mo ti ń kàn sí yín. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín o, mo tún ti dé sí yín lọ́rùn. Mo kí yín, ṣé dáadáa lẹ wà? Ilé ńkọ́, ọmọ ńkọ́, ọkọ ńkọ́, aya ńkọ́? Ṣòwò yín lọ déédé? Ṣeṣẹ́ yín lọ déédé? Ṣe gbogbo ẹ̀ ń lọ jọ́mújọ́mú bó ṣe yẹ kó lọ? Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Bẹ́ẹ̀ ni, òdú ni wà á ṣàìmọ̀ fólóko. Ṣùgbọ́n fẹ́yìn tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ètò yín, ètò wa, ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ìlú mọ̀ọ́ká wa ní gbàgede àwọn amúlùúdùn wa. Bẹ́ẹ̀ ni, gbogbo bó ṣe ń rìn tó ń yan fanda, gbogbo bó ṣe ń lọ síwájú tó ń lọ sẹ́yìn, gbogbo àrà oríṣiríṣi tó ń dá, òun náà la máa mú wa fún yín lẹ́sẹsẹ lórí ètò Bó Ṣe Ń Lọ. Kò wá tán síbẹ̀, gbogbo gbàgbó lọ́tùn lósì, ẹ kúkú ti mọ̀ wípé gbogbo àwọn amúlùúdùn wa yìí náà, èèyàn bíi tiwa náà ni wọ́n. Kò sí bá a ṣe máa rìn torí òní mì. Gbogbo gbàgbó tó ń ṣẹlẹ̀ láàárín wọn lọ́tùn lósì, gbogbo ẹ̀ náà la máa mú wa fún yín lẹ́sẹsẹ lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ká tó máa bá ètò lọ, mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Bẹ́ẹ̀ ni, fún gbogbo àtìlẹ́yìn yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò wá, gbogbo bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò nínú comment section, gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè wọlé, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ àtẹ̀ránṣẹ́, gbogbo ẹ̀ náà là ń rí pátápátá. Inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ kúkú tí mọ̀ pé lọ́dọ̀ wa ní Kílárígbọ́, ojoojúmọ́ bí ọdún ni. Gúdúgúdú ni wá, àtìgbà kankan túra sílẹ̀, lákọlákọ la wà bí ìbọn fún yín. Ẹ̀yin olólùfẹ́ mi, ká tó máa bá ètò lọ, ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, torí pé ètò tèmi ẹ ó máa lárinrin, ó máa láta, ó máa lóyin, gbogbo ẹ̀ ló máa ní pátápátá. Ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, mò ń padà bọ̀.
He's pregnant.
You didn't understand it. You didn't read the card, baby. You didn't read the card.
Yeah.
Nigga.
Ní báyìí, à ń lọ sí inú agbo òṣèré tíátà. Bẹ́ẹ̀ ni, ká kọ́kọ́ kí òṣèré tíátà ọkùnrin ti èdè Gẹ̀ẹ́sì Stan Nze àti ìyàwó ẹ̀ Blessing Obasi gẹ́gẹ́ bí wọ́n ṣe ń retí àkọ́bí ọmọ wọn láìpẹ́ láì jìnnà. Fọ́nrán kan tí wọ́n fi sí orí ayélujára eléyìí tó jojú ń gbèsè tí gbogbo àwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà ni wọ́n fi kéde ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn olólùfẹ́ wọn náà ni wọ́n ti ń kí wọn pé wọ́n kú oríire náà, ayọ̀ náà á bá wọn láyọ̀ àtàláfíà, wẹ́rẹ́ la máa gbọ́.
Yes.
God did it. I'm not sure you understood the content of the card.
Come on. Cheer up.
Yes. This is the day that the Lord has made.
At the end of this year, the way I will be cashing out, they will not even remember me on the street.
I can tell. I can tell. Now, as you are saying it now, I'm already in the same flow with you. I'm having ideas.
That's my friend.
now Your car is still with you. No, you should have sold the car now. As we are coming, you should have branched one place where they are selling cars. At least with the way the economy is right now, you couldn't have sold your car for anything less than 10 million.
People going anywhere.
Let's now even think about this thing can actually get really big. Like
Gbajúmọ̀ amúlùúdùn Bùkúnmi Ìlọ̀rí Adéàga tí gbogbo èèyàn mọ̀ sí Kìkì, òun náà ni àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ayélujára káàkiri Nàìjíríà látàrí ọ̀rọ̀ kan tó sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe fún un láìpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbọ́, ẹ̀yin náà ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí ọmọbìnrin Kìkì yìí sọ, ó ní òun gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ìyàwó ẹnìkan, òun ò lè gbà kí ọkọ lé òun kó máa dá sanwó ilé. Kò sí bó ṣe lè lówó tó, àwọn méjèèjì làwọn jọ máa sanwó ilé náà. Tó bá san ìdá kan, òun náà á san ìdá kejì.
Torí wípé òun ò lè wá jẹ́ kó di ọjọ́ tí wàhálà máa ṣẹlẹ̀ láàárín àwọn, kó wá di wípé àwa ni pé kóun jáde nínú ilé òun. Òun á béèrè lọ́wọ́ ẹ̀ pé ilé èwo, ṣé ilé tajọ́ ń sanwó ẹ̀ àbí èwo? Ó sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ nípa nǹkan tóun lérò tó jẹ́ nǹkan tí ìgbéyàwó fi ń pẹ́, wípé lára ẹ̀ náà dẹ̀ ni wípé bí ọkọ bá ṣe ń ṣe kíyàwó náà máa ṣe. Eléyìí tó wá jẹ́ kí oríṣiríṣi ọ̀rọ̀ máa jáde nínú gbogbo ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ, òun náà ni nípa pé ọkọ òun ò lè máa dá san owó ilé. Ẹ̀yin tèmi, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan sọ pé àá, rárá o, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Kódà ẹlòmíì sọ pé kọ́lọ́hun má jẹ́ káwọn rírú ẹ̀, kọ́lọ́hun má jẹ́ káwọn rírú ẹ̀ tí àwọn máa bọ́kọ àwọn sanwó ilé, torí kí ni láíláí àgbẹ̀dọ̀ ká má rí. Bẹ́ẹ̀ náà làwọn kan sọ pé ẹ báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ lé ibòmíì ni. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ súnmọ́ bí. Ẹ ṣọ́rọ̀ yìí ṣó wá tó nǹkan téèyàn wá ń yọ ọ̀bẹ àtàdá sí báyìí? Ṣọ́rọ̀ yìí tó nǹkan tá à ń gbà bí ẹni gbàgbá ọtí? Torí àwọn kan ti ń wọ́ kìkì túrútú lórí ayélujára báyìí látàrí ọ̀rọ̀ tó sọ. Ṣùgbọ́n nǹkan tèmi rí níbẹ̀ ni wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ lé ibòmíì ni. Nǹkan tó ń ṣiṣẹ́ fún àwọn kan nílé wọn, ó lè má ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún àwọn ẹlòmíì. Kó ní kálukú mọ nǹkan tó bá ṣiṣẹ́ fún wọn, àbí báwo ni? Ẹlòmíì wà tá wò pé bọ́kọ òun ṣe ń sanwó ilé, tí ó bá kù díẹ̀ káàtó láwọn àárín kan, òun lè ràn án lọ́wọ́ kóun bá san. Ẹlòmíì á dẹ̀ rò pé rárá o, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀, ọkọ ló sanwó ilé, kó máa san lọ, kò bá lówó san, kò bá má rówó san, òun náà ni kó máa ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ súnmọ́ bí, kí nìkan tẹ́ rí lórí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, ṣé ẹ lérò pé ẹ lè bá ọkọ yín san owó ilé, àbí ẹ lè bá ọkọ yín gbé bùkátà ní ilé? Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, ṣé ẹ lérò pé nǹkan tó tọ́ ni kíyàwó yín kó máa bá yín pín owó ilé san? Torí lórí ọ̀rọ̀ yẹn, àwọn ọkùnrin kan náà jáde pé láyé àwọn báwọn ṣe jọ́kùnrin, àwọn ò lè gbà, torí pé tíyàwó àwọn bá ti ń bá wọn sanwó alé, ó ti di pé ó ti ń bá wọn jẹ́ ọkọ nìyẹn. Kọ́kọ́ dúró láyè tiẹ̀, kíyàwó náà dúró láyè tiẹ̀. Ṣe rí nǹkan tó burú bẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin pé kíyàwó yín bá yín sanwó ilé? Àbí ẹ̀yin obìnrin, ǹjẹ́ ẹ̀yin lè bá ọkọ yín sanwó ilé? Ǹjẹ́ ẹ lè bá gbé bùkátà kan àbí méjì ní ilé? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section, torí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó kọ gbogbo agbọ̀ngbọ̀ngbọ̀n ni.
That's why when you two, you are in a marriage, they cannot be bringing everything to you. Me, for one, I tell women this: How will you be living in the house and you're not paying rent? For me, oh, it does not make sense. See, I'm living in this house. We are sharing the rent. On my birthday, fly me to Dubai, fly me to Barcelona for my birthday. That's beautiful. Buy me a Fendi bag. Buy me a Christian Louboutin, whatever. Beautiful. But that I'll be living in that house and not pay rent, it is not possible. So that when we want to fight, you carry chair, carry television, you carry the roof, I carry the floor. When we see everything equal, equal. You can't tell me get out of my house. No, that's not how to be an adult. You can't tell me get out of my house. There's nothing like get out of my house. We are living together.
Gbogbo àwọn akẹgbẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Genevieve Nnaji ni wọ́n ti ń kí ní mẹ́sàn-án mẹ́wàá lórí ayélujára báyìí. Ìyábọ̀ Òjó, Kúnlé Afọláyan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn náà ti ń kí, tí wọ́n sì ń fi bínú wọn ṣe dùn tó láti padà rí i tóun náà ti ń ṣe dáadáa lórí ayélujára. Kí ló fa eléyìí tí wọ́n fi ń kí ní mẹ́sàn-án mẹ́wàá ni pé fún gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ̀lé ìròyìn nípa àwọn òṣèré tíátà, pàápàá jùlọ gbajúmọ̀ òṣèré tíátà Genevieve Nnaji, máa rí pé fún ìgbà díẹ̀ la ò fi gbúròó ẹ̀ rárá rárá ní gbàgede àwọn olóṣèré tíátà ní o, ní àwọn ayẹyẹ lóríṣiríṣi ní o, pàápàá jùlọ lórí ayélujára. Àwọn kan tiẹ̀ sọ pé ó dà wípé ara ẹ̀ ò yá ni, àwọn kan tiẹ̀ sọ wípé ó dà pé ó ní àrùn bí ìgbà tí èèyàn fẹ́ láàrùn ọpọlọ ni, àwọn kan tiẹ̀ ní pé bóyá ó ń lo àwọn oògùn olóró kankan ni, bóyá àwọn yẹn ló fẹ́ dá oríṣiríṣi ipa sí lára. Oríṣiríṣi àhesọ yìí là ń gbọ́ nípa òṣèrébìnrin Genevieve Nnaji, kó tó wá di wípé láìpẹ́ yìí ìròyìn ayọ̀ kan jáde wípé ó ti ń ṣiṣẹ́ lórí sinimá gbàǹkangbì kan tí wọ́n máa tó gbé kalẹ̀ láìpẹ́ yìí. Lẹ́yìn ìgbà náà ni a rí àwọn àwòrán kan àti àwọn fọ́nrán kan tí ọmọbìnrin náà yà fúnra rẹ̀ ní film festival kan eléyìí tí wọ́n ṣe ní ìlú ọba lọ́hùn-ún, tó ti ya àwọn àwòrán oríṣiríṣi tó jojú ní gbèsè, tó dẹ̀ fi sí orí ayélujára. Níbẹ̀ náà ni àwọn ọ̀rẹ́ àti àwọn ará ojúlùmọ̀, pàápàá jùlọ àwọn akẹgbẹ́ ẹ̀ ní agbo òṣèré tíátà náà ti ń kí i, tí wọ́n dẹ̀ ń sọ pé inú àwọn dùn jọjọ láti rí i lórí ayélujára, pàápàá jùlọ ń pé ó ń ṣe dáadáa yàtọ̀ sí gbogbo àwọn nǹkan oríṣiríṣi tí Wọ́n ti ń gbọ́ nípa.
I really enjoyed the production. Your rendition was amazing. Like, you're so good with your tiny voice. You did so good.
Thank you. My ginger to the world.
Mama Ginger. Mama Ginger. Mama Ginger.
Ẹ̀yin olólùfẹ́ mi, gbàgbó ló ń wọlé tọ̀ gbajúmọ̀ òṣèré tíátà Mọ́yọ̀ Lawal báyìí látàrí fọ́nrán kan tí ó jáde lórí ayélujára níbi tí òun àti ọmọkùnrin kan tí ó jẹ́ olólùfẹ́ rẹ̀ tí wọ́n ti ń bára wọn ní àjọṣepọ̀. Ha! Eléyìí pọ̀, ẹ̀yin olólùfẹ́ mi, eléyìí pọ̀, ó bù áyà. Kódà ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde lórí ayélujára lórí ọ̀rọ̀ fọ́nrán tó jáde yìí, tí àwọn èèyàn sọ wípé ẹ̀yin òṣèré tíátà yìí, kí ló dé pẹ̀lú gbogbo oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tó yẹ kẹ́ ẹ máa ṣe pamọ́, tẹ́ ẹ̀ ń ṣe láṣehàn, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ojú kẹta ò gbọdọ̀ máa bá yín rí, tí ẹ wá ń gbé jáde sórí ayélujára? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Irú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ àwọn ọmọ kéékèèké? Irú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ àwọn ọmọ tí wọ́n ń wò yín gẹ́gẹ́ bí Ọlọ́run kékeré, tí wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe? Oríṣiríṣi ọ̀rọ̀ yìí ló ń jáde, pàápàá jùlọ báwọn kan ṣe gbàrọ̀ yìí nítùbílù, bẹ́ẹ̀ náà làwọn kan gbà á bí ẹni gbàgbá ọtí. Àwọn èèyàn ti bú Moyọ̀ lọ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tèmi, ta ni ẹni tó fi irú fọ́nrán yìí gan sórí ayélujára? Àwọn kan tiẹ̀ dé, wọ́n ní Moyọ̀ gangan fúnra rẹ̀ òun ló fi fọ́nrán yìí lẹ̀ torí pé ó ti pọ́ táwọn èèyàn ti gbọ́ ń pa ẹ̀. Ó fẹ́ ṣe eléyìí káwọn èèyàn lè máa fi sọ̀rọ̀ oríṣiríṣi nípa ẹ̀, kóun náà lè máa fi trend gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe ń sọ, òun ló ṣe fi fọ́nrán yìí lẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn kan dé tán ní áwù ẹ̀yin èèyàn, áhàá, dẹ́ẹ̀dẹ́ mi àhó, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ yìí díẹ̀díẹ̀. Ṣé ẹ lérò pé èèyàn tó jẹ́ pé òun gangan nìdí ẹ̀ wà ń ta, òun gangan ní gbogbo nǹkan ọmọbìnrin ẹ̀ wà ń ta, òun gangan ló ní ìtìjú nínú fọ́nrán tó jáde, ṣé ẹ lérò pé á wá fọwọ́ rẹ̀, á wá fi kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 báyìí? Áhàá, ẹ má jẹ́ ká dojú ìjà kọ Mọ́yọ̀ torí pé òun gangan kó lè yẹ ká máa bájà, bí ò ṣe ẹni tó wò ṣùṣùn tó gbérù nǹkan ìtìjú yìí tó gbé jáde fún gbogbo ayé láti máa rí. Bákan náà làwọn èèyàn kan tún sọ pé ẹ Moyọ̀ kọ́ la máa rí báwí o, ọmọkùnrin tó wà nínú fọ́nrán yẹn gangan la máa rí báwí, torí pé ó ṣeé ṣe kó jóun ló ju fọ́nrán náà sórí ayélujára láti fi ba Moyọ̀ Lawal lórúkọ jẹ́, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé gbajúmọ̀ òṣèré tíátà ni. Àwọn kan tiẹ̀ sọ wípé à, ọmọkùnrin yìí ẹ a máa wádìí ẹ̀ délédélé. Àwọn kan ti yọ ṣọ́fẹ̀lì, wọ́n ti yọ àáké báyìí, wọ́n ti yọ gbogbo nǹkan tó lè fi túdi iṣu désàlẹ̀ kòkò. Nígbà tó máa padà dé lọ sọ wípé ọmọkùnrin yìí ẹ láti ìlú Kwara ló ti wá, ó sì ti níyàwó tiẹ̀ ńlé o. Ọ̀rọ̀ yìí tún bá bò míì yọ. Ibẹ̀ làwọn kan tún ti padà pé àá, Moyọ̀ tó bá tiẹ̀ wá fẹ́ ṣe oríṣiríṣi nǹkan, ṣé ọkùnrin tó ti níyàwó ńlé ló yẹ kó o tún máa bá dán gbogbo irú ìwà pálapàla báyìí wò? Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ń lọ lóníranran, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn akẹgbẹ́ Moyọ̀ Lawal tán jọ wà lágbo òṣèré tíátà àti amúlùúdùn ẹ̀ wọ́n dúró dúró gbọ̀ngbọ̀n tì lẹ́yìn. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Kódà iṣẹ́ ọkùnrin ṣobìnrin amúlùúdùn Bobrisky, òun náà ò gbẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Ó sọ pé ẹ Moyọ̀ ọ̀rẹ́ mi àtàtà, ẹ obìnrin takuntakun ní ẹ̀, má jẹ́ kí gbogbo eléyìí, má jẹ́ kí gbogbo ìmọ̀ àwọn ọ̀tá, má jẹ́ kó fà ẹ́ sílẹ̀. Gbogbo awuyewuye yìí, ìmọ̀ ọ̀tá lásán, awuyewuye ọ̀tá lásán ni wọ́n fẹ́ fi fà ẹ́ ṣubú ni. Lórí ọ̀rọ̀ yìí ni ọlọ́rọ̀ fúnra rẹ̀ òṣèrébìnrin Moyọ̀ Lawal náà ti jáde lórí ayélujára tó sọ wípé òun ní tòun ò, gbogbo eléyìí tí wọ́n sọ yìí kò kàn rárá, torí pé awuyewuye lásán ni. Òun mọ̀ wípé àwọn èèyàn kan ló fẹ́ fi fọ́nrán yìí tí wọ́n fẹ́ fi bà wọ́n lórúkọ jẹ́, tí wọ́n fẹ́ fi dá nǹkan ìtìjú lẹ̀ sílẹ̀ fóun, ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe yìí ó kùnà sí òfin ní gbogbo ọ̀nà. Òun sì ti ṣetán láti fi òfin bá gbogbo ẹni tí òun bá bá rú nǹkan báyìí lọ́wọ́ wọn jà. Nǹkan tí ó sọ náà nìyẹn. Ó tẹ̀síwájú náà rẹ̀, ó ní pé wọn ò lẹ́tọ̀ọ́ rárá láti mú fọ́nrán náà láì gba àṣẹ lọ́wọ́ òun láti máa pín káàkiri lórí ayélujára. Fún gbogbo ẹni tó bá lọ́wọ́ nú eléyìí kí wọ́n máa gbáradì, torí pé togun-togun tí ìjà-tìjà lòun ń bọ̀ wá bá wọn.
Ẹ̀yin tèmi, kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Nǹkan tèmi tiẹ̀ máa sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé fún gbogbo èèyàn tó bá ti mọ̀ wípé gbajúmọ̀ làwọn, ẹ jẹ́ kán máa ṣe nǹkan jẹ́jẹ́, kán máa rìn jẹ́jẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe kán máa ṣe jẹ́jẹ́. Gbogbo wa ló lè, ẹni tílẹ̀ bá mọ́ bá òun náà ní bàráwò. Ṣùgbọ́n fún gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa wo ibi tá a dé dúró, ẹ jẹ́ ká máa wo ibi tá a ti ń bọ̀, ẹ jẹ́ ká máa wò ó pé ipò tá a wà yìí, ipò tó jẹ́ wípé kò ń ṣe ibi tí wọ́n yẹ kán ti máa bá oríṣiríṣi nǹkan ìwà ìdọ̀tí lọ́wọ́ èèyàn. Gbogbo yẹn ló yẹ ká máa rò gẹ́gẹ́ bí àwa tá à ń ṣe aṣojú fún àwọn èèyàn wa, yálà lágbo òṣèré tíátà ni, yágbo amúlùúdùn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún gbogbo àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń pín fọ́nrán náà káàkiri láti máa fi tàbùkù òṣèrébìnrin náà, ẹ jẹ́ ká jáwọ́ níbẹ̀. Òun ló kàn lénìí, àmẹ́ni tó lè kàn lọ́la. Gbogbo àwọn amòòkùnṣèkà yìí, òun ló yẹ ká kọjú ìjà sí, ká máa bájà, kò ń ṣe àwọn tí wọ́n fẹ́ bà lórúkọ jẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, a ṣì wà lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ kúkú ti mọ bá a ṣe ń ṣe. Ẹ darapọ̀ mọ́ wa nínú comment section, ẹ pè wá, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ sókè, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sí wa, gbogbo ẹ̀ náà la máa rí pátápátá.
Food is not for me o.
Àmín.
Lẹ́yìn ìgbà tó bá wá jó, Wá ṣiṣẹ́ tó dáa ní Ọ̀ṣun State.
After dancing, sir.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gómìnà Adeleke, tí bàbá ti ń kijó mọ́lẹ̀, tí wọ́n ń fẹsẹ̀ rajó níbi ayẹyẹ kan tí wọ́n ṣe láìpẹ́ yìí, tí wọ́n ṣayẹyẹ ilé ìjọsìn kan nílùú Èkó ń bí, tí gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wà níbẹ̀. Nǹkan tó wà tẹ̀ wá jẹ́ kí fọ́nrán yìí kó máa jà rànrìn káwọn èèyàn máa sọ̀rọ̀ nípa ẹ̀ ni ìṣe tí gómìnà Adeleke tí wọ́n ń ṣe, tí wọ́n fi ń kí gbogbo àwọn lọ́ba lọ́ba, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe ń jó tán fẹsẹ̀ rajó, tí wọ́n fi tìdùnnú tìdùnnú àti ọ̀yàyà tí wọ́n fi ń kí àwọn èèyàn, làwọn èèyàn fi ń sọ pé ah, ẹnìkan tó bá sọ pé òun kórìíra irú ọmọkùnrin báyìí, á jẹ́ pé wàhálà ti bó nítọ̀hún, torí pé irú èèyàn báyìí kò yẹ kó lọ́tàá rárá. Ọjọ́ gbogbo bí ọdún ni, bí ẹ̀rín, bí ijó, bí ayọ̀ ṣáá la máa ń rí sí gómìnà Adeleke. Èmi tiẹ̀ sọ, mo ní téèyàn bá ní irú èèyàn báyìí lọ́kọ, àbí téèyàn ní irú èèyàn báyìí ní bàbá, àbí téèyàn tiẹ̀ ní irú èèyàn báyìí nítòsí èèyàn, kò sí nǹkan tó jẹ́ pé èèyàn ń ro àròkàn rárá rárá. Àbí báwo ni? Irú àwọn èèyàn báyìí ló yẹ ká máa ní lágbègbè wa lóòrèkóòrè. Àwọn èèyàn tó jẹ́ wípé kò sí ní tó lè dé láyé yìí, ẹ ṣáà máa rí wọn pọ́n dùnnú ni, ẹ máa rí wọn tẹ̀rín tẹ̀rín, tọ̀yàyà tọ̀yàyà ni. Àbí báwo ni ẹ̀yin olólùfẹ́ mi? Ẹ̀yin náà ẹ wo fọ́nrán náà kẹ́ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ nípa ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí tí wá tásìkò fún wa láti máa lọ. Ẹ kúkú tí mọ̀ pé kò sóhun tó níbẹ̀rẹ̀ tí ò ní lópin. Ẹ kò mí kí n fi yín sílẹ̀, ṣùgbọ́n àsìkò ti tó láti máa lọ. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, òun náà ni orúkọ mi. Bóyá lọ́rọ̀ tẹ́ fẹ́ máa bá mi sọ lọ, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_onibel_. Bákan náà ni ẹ má gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kílẹ̀ Arúgbó máa ń ṣe àkálẹ̀ ètò eléyìí tó yanrantí tó múnádóko tààrà. Bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí, ìsìnkú àgbà, ayẹyẹ ìgbéyàwó, oríṣiríṣi ayẹyẹ eléyìí tẹ́ bá fẹ́ ṣe, kódà tẹ́ bá fẹ́ ṣe fún àwọn olú iléeṣẹ́ yín, bóyá ẹ fẹ́ ṣe book reading, corporate events, symposium, oríṣiríṣi, gbogbo ẹ̀ náà ni Atógbangba sùn lọ́yẹ́ láti bá yín ṣe. Bákan náà ni kò yọ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà sílẹ̀. Ẹ kúkú ti mọ̀ wípé ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò. Ẹ kàn sí wa ká bá yín ṣe ìpolówó ọjà eléyìí tó máa mú ajé bugbájẹ wàràwàrà. Ẹ̀yin olólùfẹ́ mi, àti tiwa dé ẹ̀wọ̀n ibi tá a ti máa ṣe ó dàbọ̀ fúnra wa báyìí, kọ́lọ́run má kọ àtúnrí wa.